You see, Arẹ́gbẹ́ṣọlá ó ń díẹ̀ Tinubu in so many ways. Ṣé rí, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa politics lẹ́nu. To me, Rauf Arẹ́gbẹ́ṣọlá is the kind of person tí mi rí pé òun náà mọ bó ṣe ń play politics, but kò sí bó ṣe lè play politics tó lè bring down Tinubu. It's not possible. You train under him, and this is the man tèmi rí tí ó ń try possible best ẹ̀ láti restructure country yìí one way or the other. Yes, there might be challenges that we are facing in the country, no doubt about that. And the reason why we are in challenges is because of the subsidy that Tinubu removed in 2000 and 2003. Nígbà tó wọlé. That's the only challenges we are facing in this country, and the insecurity. Now, what happened is this. Ẹ mọ̀, Arẹ́gbẹ́ṣọlá wá síkò for campaigning and for me for some meeting. Sorry, don't let me use campaign because wọ́n ti bẹ̀rẹ̀ campaign, for some meeting. And during that time, the Labour Party chairman, the Lagos Labour Party chairman ní Lagos State chapter, wọ́n decamp from Labour Party to ADC. And Arẹ́gbẹ́ṣọlá was saying that he's going to make sure he removed Tinubu as the president of Federal Republic of Nigeria. And I was because I was there. And that day, lánàá, mo jókòó, mo wò pé báwo ló ṣe fẹ́ possible? Because we all know the kind of people that you guys want to bring out. But don't let me go there. Ṣé rí nǹkan tó play out ní 2023, ní election 2023, nǹkan tó play out yẹn, it will never happen again, and it can never happen. Because àwọn Labour Party, wọ́n play lórí propaganda. They disseminate a lot of false information. They disseminate a lot of false information, and this false information, àwọn èèyàn ti ń try láti understand pé yéè, àwọn guys ń parọ́ ni. Because to me, all these people, wọ́n package Peter Obi ni, package tó sí nǹkan kan. Peter Obi doesn't have anything. It's empty. Peter Obi is empty to me. This is my own personal opinion. You can have your own opinion. Tó bá wá fún mi, màá wá fún ẹ. Because this is the man tó jẹ́ pé you only criticize anything that happened in the southwest and the north. Anything that happened in your region, which is the east, you dare not say anything about it, and you want to be a leader. Is that the kind of president we want? Okay, we want a president that we cannot criticize? No, now, stop it. Ah, ah, Abba. Peter Obi, to me, wọ́n kàn fẹ́ package Peter Obi fún wa ni bí Tinubu ṣe package Buhari fún wa. That is it. Because during time tí Buhari tó wà as military president, ẹni tó ń ṣiṣẹ́ jù Túndé Ìdíàgbọn ni. Ẹni tó ń ṣiṣẹ́ jù at that time, Túndé Ìdíàgbọn ni. So because of iṣẹ́ tó ṣe ń time yẹn kí Babangida tó gbàjọba lọ́wọ́ wọn, ìwọ́n people yìí fojú yẹn wo Buhari pé Buhari ní action, and ìkíní yẹn ni àwọn Tinubu lò fún Nàìjíríà láti gba ìjọba lọ́wọ́ Jonathan. And that's why I always say it, all these people that we are talking about, from Tinubu, late Buhari, Peter Obi, Atiku Abubakar, all of them, they are the same. Wọ́n kò sàn ju àwọn lọ díẹ̀ díẹ̀ ni, because politicians are the same. They are desperate. What they just want is that seat, that throne. That is what they want. So if Aregbesola now is now daring Tinubu that is going to remove him as president, how dare you say that? What is your capacity in Osun State? In Osun State, you are not in PDP last election. You are in APC. Ó bàjẹ́ ni. Even still yet náà, mélòó ni Adeleke fi ju Tinubu lọ as fún presidency yẹn? Aṣàrí vote wọn, it's not up to 50,000 votes. So if you cannot win your state for any presidential candidate in 2023, You can't even come to Lagos. See what happened in Lagos State is, it's obvious that a lot of things happen in Lagos ní time 2023 yẹn. Ìjà wà nílẹ̀ ní APC gidi táwọn èèyàn ń para ní party kọ́kọ́ mú yẹn dání. Then there's a lot of propaganda tí àwọn èèyàn designate against Tinubu táwọn èèyàn jẹ́ believe, because bàbá náà ń ṣe bẹ́ẹ̀ tó ti sick ni. Because even me, I was confused, because I was like, what is going on? Báwo la ṣe máa ṣe irú president yìí? Now see our president now. Èmi wá jókòó, mo rò pé ṣé strategy bàbá yìí ń lò ní nínú election? Àwọn ibi bàbá yìí ṣe ń ṣe, bàbá wọlé tán, everything just change, you understand? But bí táwọn lọkọ nìyẹn. But Arẹ́gbẹ́ṣọlá, to me, I believe that you should not bring down your own. Don't bring down your own. I'm not saying that you should not play your politics, but don't bring down your own. Ìpìlẹ̀ nìyẹn. Tinubu ní ìpìlẹ̀ Arẹ́gbẹ́ṣọlá, either you like it or not. Tinubu is your source of progress in politics. And bí Tinubu ṣe jẹ́ source of progress most of our politicians ní Nàìjíríà yìí nìyẹn. Bring out any politician ní Nàìjíríà tó ní èèyàn tó tí wọ́n bring up from scratch like Arẹ́gbẹ́ṣọlá, wọ́n pọ̀ dáadáa, wọ́n pọ̀ dáadáa from other states, Ekiti, even Fáyẹmí tó padà tó ń ṣe nǹkan tó dá fún Tinubu yìí, they are all the same thing. Because to me ṣe rí, human want are insatiable. A ní tẹ́lọ́rùn, a kì í wà contented pẹ̀lú nǹkan tá a bá ní. We always need more. And the only issue tó ṣẹlẹ̀ tó fa ìjà láàrin Tinubu àti Arẹ́gbẹ́ṣọlá is just because of former governor Oyetola yìí ní Ọ̀ṣun State, torí Tinubu support Arẹ́gbẹ́ṣọlá lè má ta ẹ̀. That is the problem. Yes, ó bá godfather lọ́wọ́ Tinubu ni. Tí wọ́n bá yẹ fẹ́ claim godfather, tí Tinubu bá sọ fún ẹ pé ọ̀nà òsín bẹ̀, wàá calm down ni, because it's your source of progress in politics. Ọ̀rọ̀ tí mo sọ yìí sì á máa dàbí pẹ̀lú àwọn ẹlẹ́mọ̀ máa rò pé àkíníkan kìnìkan sí. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe tó lè sí godfather ní politics. All over the world ló wà, even America, UK, gbogbo padà ló ní bàbá ìsàlẹ̀ wọn tó máa wọn ṣiṣẹ́. Reality ni máa ká tanra wa. Báwa kò ṣe ń ṣe tiwa níbà ní Nàìjíríà ló yàtọ̀. Now, before 2023 and after 2023, when Tinubu removed subsidy, what happened? A lot of things skyrocketed. Price lọ. Ẹ̀wà tí wọ́n ń tà ní bóyá bíi 60,000 àbí 100,000 at then, àbí 70,000 at then, ẹ̀ẹ̀mẹ̀rin tá à ń rà ní boom, 250,000. Rice tá à ń rà ní 45 to 50,000 naira then, boom, 80,000, 90,000 naira. Àlùbọ́sà, everything skyrocketed. Yes, nǹkan dàrú. But in 2 years tí Tinubu ti wọlé, ẹ jẹ́ kí everybody wà reasonable. Subsidy tó remove yẹn, Àtíkù ló máa remove ẹ̀. Subsidy tí Tinubu remove yẹn, Peter Obi ló máa remove ẹ̀ from day one. The video is online everywhere. But now tí ń tó ti ń jáde, tí ń deny. Nítorí mo sọ pé don't ever believe any politician. Peter Obi ò tiẹ̀ kì í ṣe èèyàn tí èèyàn máa believe, torí tó bá sọ nǹkan ẹ̀mí lè lò, máa ti sọ nǹkan ẹ̀mí lọ́la ni. It's everywhere. Ó dìdí sọ ni, "I will not allow subsidy for another day." Tóun bá wọlé, "I will not allow subsidy for another day." That means tóun bá ṣe ìjọ tóun bá ti sign subsidy báyìí, lòun máa remove ẹ̀. So ó mọ̀ nǹkan tó ń sọ. And that's what Tinubu did to dey scatter country, no dispute about that. But now thing is now getting better. Nǹkan tó ń tà, bag of ẹ̀wà tí wọ́n ń tà ní about 250 as at last year is now about 105, 106. Gbogbo nǹkan ti ń reduce. Rice is now 65, 60,000. Gradually it's coming down. Electricity, the unification of naira, mi ò tí láti ìgbà tí mo ti dé ayé, mi ò tí ì rí ibi tí náírà ti stable for good 6 months rí. Ó ṣẹlẹ̀, it's Close to, it's over 9 months to 10 months now tí náírà ti stable sí 1,500 to 1,550. Kí nìyẹn? Ó jẹ́ ká mọ̀ pé economy Nàìjíríà ti stable. Yes, the reason why tí owó yẹn fi increase, torí ọ̀kan lóye rẹ pé ṣèbí 750 ló bá òun ni pé tí wọn ò bá remove subsidy lórí dọ́là, ó máa ibi tó máa wà náà nìyẹn, àbí kó tiẹ̀ ti reduce sí. But Tinubu sọ wípé òun ò lè san any amount lórí dọ́là mọ́ láti subsidize dollar. So the unification of naira affected it a lot to gbé fi skyrocket, because àwọn ènìyàn ò understand the reason why tí nǹkan bẹ́ẹ̀ ṣe ṣẹlẹ̀. But for the fact that pé ó stable for almost 9 to 10 months now, tí dollar ti wà ní 1,500 to 1,550, and now as I'm talking to you, dollar is now 1,520. Kò síbi tó fẹ́ sá sí mọ́. Kò sí pé èèyàn kan fẹ́ change ní kan mọ́. Wà á dé, wọ́n máa change ẹ̀ fún ẹ torí pé òòrùn lọ tà á orí gbé ní mọ́. Nǹkan tó ń ṣe, tó fi ń ṣe business tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n á gbà ní Central Bank bóyá bíi 300, wọ́n wá tà fún àwọn àbókí ní 700 àbí 600. Ẹ wo bí èèyàn ń di millionaire láàrin 5 minutes ní time Buhari, ní time Jonathan at that time. But you can never do that kind of thing now. Tinubu has changed everything. The bold step tí Tinubu take, the only thing tí mo rí pé ó yẹ affect wa ní country yìí tá àti ẹ̀ tí ní progress rárá, òun ni insecurity. And that insecurity, and I will tell you the reason why, àwọn north yẹn, àwọn north mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, àwọn ló mọ̀ nǹkan tó fi ń para wọn. Though it's happening in Kogi State, in Kwara State tó yẹ súnmọ́lẹ̀ Yorùbá, fine, but most of it, ẹ má yẹ ká tanra wa, àwọn north yẹn, àwọn leaders wọ́n mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, because within one year tí lágbájá tí ó handle ibẹ̀ yẹn, a rí changes pé Nigeria security ó increase dáadáa. Wọ́n kí ni máa yẹn kú fún àkókò mẹ́rin tó pa, everything started changing again. Reality yẹn, máa yẹ ká tanra wa, bí ó jẹ́ kó rí nìyẹn. Insecurity yẹn nìkan ni mo lè sọ wípé wọn ò tí ì really improve dáadáa. Things is changing better now, we are getting there. Yes, ó lè ti máa affect àwọn masses positively dáadáa, no doubt about that, but Tinubu has changed. Ẹ mọ̀ kí èèyàn débi kan kó da nǹkan rú, kó wá bẹ̀rẹ̀ sí tuntun from scratch. Bọ́rọ̀ ti bí ọ̀rọ̀ gómìnà Tinubu ṣe rí nìyẹn. So if Aregbesola now said you want to remove Tinubu, tell me that person that you want to replace with Tinubu. Just bring out that person. Your first choice is going to be Atiku Abubakar, your second choice is going to be Peter Obi, and your third choice is going to be Rotimi Amaechi. Now, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn bẹ́ẹ̀ tó yẹn, wọn ò tó half Tinubu in terms of making decision. Wọn ò tó half ẹ̀, because all of them will see what they do in their state, except Atiku tó ti test the state tó yẹ pé federal ló wà as a vice president. And to me, I don't know the experience the vice president ní. You can never compare Atiku with Tinubu. You can never compare Atiku with Tinubu. Difference is clear. So Mr. Aregbesola, to me, mo rí pé ọkàn Aregbesola kan lẹ́nu ni, kò sí nǹkan tó fẹ́ ṣe. Aregbesola kan lẹ́nu ni, kò sí nǹkan tó fẹ́ ṣe. This 2027 election, ó máa yàtọ̀ sí 23 election, because ẹ lè parọ́ mọ́. Everybody understand Tinubu, wọ́n ti understand bó ṣe ń play game ẹ̀, wọ́n lè ti understand bó ṣe ń play politics àti bó ṣe ń play government ẹ̀. Nobody tó máa gba regime kan tí kò ní ní challenges. I'm not saying that Tinubu is perfect in this government, because a lot of things wà láti ṣe. The poverty rate is still high, but thing is now coming down. Ẹ wo, recently, export wa pọ̀ ju import lọ náà. Kò ṣẹlẹ̀ rí in the history of Nigeria now. Export wa, pé bọ́tà export ó pọ̀ ju import lọ, tá a dẹ̀ ń generate over three point something billion dollars. No, see, things is changing gradually. Sẹ́ni ó lè má ti affect àwọn èèyàn positively dáadáa, but kò lè ṣé òun ló bà country jẹ́ ni? And that's why I said politicians are the same.
Subsidy tá à ń sọ yìí, tó bá pé Tinubu fún ara ẹ̀ ó ti accept subsidy nígbà tí Peter mo ní Peter Obi, Jonathan ti sọ pé òun fẹ́ ṣe, tí wọ́n fi play politics, gbogbo eléyìí ò ní ṣẹlẹ̀. Àbíkẹ́ tó bá tiẹ̀ wá ṣẹlẹ̀, wàá rí nǹkan sọ pé, ah ah, even when Jonathan that is not in my party said he want to remove subsidy, I supported him, but because Tinubu use it for politics, àbí gbogbo ẹ̀jẹ̀ ṣe máa ń ṣe nìyẹn, wọ́n á rí nǹkan tó dáa, but torí pé wọ́n fẹ́ fi play politics, wọ́n á bàjẹ́. Ẹ wo, ẹ má yẹ ká sọ̀rọ̀ jù lórí matter yìí. Orúkọ mi ò yí padà, Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì. Ó dìgbà kan náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.